Ìyá Àbújá gan ti ń kọrin. Àwọn àgbẹ̀ wọn. Baby smile, má lè gbé o. Ìwọ ló ń ṣe nǹkan.
I'm smiling.
Wọ́n record your smile o. Oya, come and come on. Come on, jókòó. Gege, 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 gege. Gege, gege, gege. Dance, dance. Òkòkò bí òkòkò. Ee, ee, ee. Ee, ee. Hello, Max. Òkòkò bí òkòkò. Respect ẹ̀gbọ́n mi, respect. Ẹ kọ́ òkòkò lọ.
Respect. Òkòkò.
Òkòkò bí òkòkò. Ẹbí òkòkò.
How are you, my baby?
Thank you. Oya dance. Ee, ee, ee. Ee. Tani. Eya. Eléyìí ló le jù. Sorry, sorry. I need a Bella. Wọ́n gara wọn dìgbà tó ṣubú ni. Ẹ náà gbọ́ ọmọ ẹ máa ń sọ.
Thanks for watching this video. Please don't forget to click on the subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you.